أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Akí Ọlọ́run, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Adéwálé Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tó ṣe pé làwùláhù lamutukhraju dúnìyà minal Adam, tí kì bá sọlá ìfẹ́ tọlọ́run tó ní sànábì ni wọn àbá ti mú ayé jáde látara ìsí ayé. Salawatullahi wasalamu alayhi wa ala alihi wa ashabihi wa man tabi'ahum bi ihsan ila yawmiddin. Wa ba'd. Ní lákọ̀ọ́kọ́, èyí tí ó kọ jẹ́ ọ̀rọ̀ mi ní àárọ̀ yìí, ó ní ọ̀rọ̀ bàbá wa, ìdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìkíni kú eríire fún bàbá wa mi martaba Amirul Muminin, bàbá mi martaba Ṣẹ́ríkì Mùsùlùmí, bàbá wa bàálù Ìlọrin, kani ṣéèù ṣéèù ṣéèù, wallahu ya'simuka minan nas, la takhafu darakan wala takhsha wala awla wala quwwata illa billahi al-aliyyil azim. Àbá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì ń kí wọn kú eríire fún 11/11 èyí tí bàbá ń ṣe lónìí, tí wọ́n ti pé 30 ọdún, 30 ọdún lérí ìtẹ́ bàbá wọn. Ah, Ọlọ́run o, mọ́sàjẹ́mi yóò gùn sí bàbá o. Ọlọ́run jẹ́mi yóò gùn dáadáa o. Gbogbo ohun tó wá kù pátápátá tẹ́ fi lo ayé, Ọlọ́run má jẹ́ fìbànújẹ́ lò ó. Ọlọ́run má jẹ́ fàìsàn lò ó. Ọlọ́run má jẹ́ fìṣòro lò ó. Àlùbáríkọ́lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀mí bàbá, Ọlọ́run jẹ́ ó gùn, àlàáfíà ara wọn, Ọlọ́run jẹ́ ó pọ̀ sí i, ìdùnnú wọn, Ọlọ́run jẹ́ ó máa pọ̀ Ọlọ́run, ìdùnnú wọn, Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí i. Àlùbáríkọ́lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọlá bisimilahi li ilafi, bisimilahi rahman rahim, li ilafi Quraish, ilafihim railata shitai wa saif, falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Naam. Iza ma ikhtaritu fi dunya habiban. Iza ma ikhtaritu fi dunya habiban. Fa khairu ahibati lamudi iru markas. Fa khairu ahibati lamudi iru markas. Karima yamla'ul bulidana khairan wala yalqa siwal ijhafi ajran bimirasin yashuqqul arida shaqqan fayukhriju min thara al-khasibi tibran. Iza arafa tariqal haqqi qawmi, iza arafa tariqal haqqi qawmi, Làmá takọ̀rù làhú àmàlàhùn wàkọ́díra. Làmá takọ̀rù làhú àmàlàhùn wàkọ́díra. Sẹ́rí ìsámọ́kítárìtù fi dùnìyà àbíbá, tí wọ́n bá ní kí n sa ẹ̀sà ta mo fẹ́ kó jẹ́ ọ̀rẹ́ mi láyé tá wà mẹ́ ọsìn wọn màmí Miftahudeen, ọpẹ́ tí ń dá ìyá àjọ ń dá náà nítorí àjọ lọ́wájú bàbá àmọ̀dé mọ́kàsí ládàá ni. Ìsámọ́kítárìtù fi dùnìyà àbíbá, tábà ní sa ẹ̀sà ta ni mo fẹ́ mú lọ́rẹ̀ ayò ọ̀rẹ́ kò rí kò sùn láyè mi tí mo wà yìí, sẹ̀sà ọ̀rẹ́ fàkàìrù àhíbàtì, ẹni tí mo rí pó lóore tí mo lè mú lọ́rẹ́ mi, tí mo lè mú ní ayò mi, tí mo lè mú ní kòríkòsùn mi. Love and like. Al-Manfaluti al-Habuhaji ash-Sharifi ayyakumullah. Fàkàìrù àhíbàtì, ẹni tí mo rí kó lóore tí mo lè mú lọ́rẹ̀, tí mo lè mú lólùfẹ́, tí mo lè mú ní ààyò, tí mo lè mú ní kòríkòsùn mi, la mudiru markas, mudiru markas, ẹni tó ṣe wípé ọ̀rọ̀ tá ná Muhammad sọ sallallahu alayhi wa sallam tí ń ṣiṣẹ́ lára rẹ̀ jù ju ẹlòmíì lọ. Kí lọ́rọ̀ náà? La yuminu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Bàbá tó ṣe wípé gbogbo ohun tí wọ́n ń fẹ́ lóore fúnra ara wọn, wọ́n sì máa fẹ́ lẹ́ẹ̀kan náà fún gbogbo ohun tí ń jáyé. Ìsàmọ́kítàrí tó fi dùnìyà habiba, tí n bá fẹ́ mú habibu láyé tá a wà ń bẹ̀ yìí, ana àkàtàrù habiban an yakuna habiban li. Habibu náà ni mo ní habibu. Kẹrìmán ike ń sábẹ́ kó má nídìí. Èyí tí mo fẹ́ sọ fún ọ nínú ìdí tí mo torí rẹ̀ mú Maulana Mudirul Markaz ipe àwọn lọ̀rẹ́ mi, àwọn lààyò mi, àwọn ni kòríkòsùn mi, àwọn lolólùfẹ́ mi, àwọn bàbá mi, àwọn làfáà mi. Kẹrìmàn, alápọ̀nlé ni bàbá náà. Yẹ̀múláwùlẹ̀ bùlìdáàna khairan, oore wọn kálù ni, oore wọn kálẹ̀ ni, oore wọn oore tí kálé kako ńlórí bàbá lágége. Kẹrìmàn yẹ̀múláwùlẹ̀ bùlìdáàna khairan. A máa tó wá ṣe ni láàánú lọ́dọ̀ àwọn èèyàn òun ni wípé bí bàbá yìí ti wá da tó yìí, tó já sí pé gbogbo ọwọ́ wọn tí wọ́n bá nà, ọwọ́ dáadáa, ọwọ́ oore ni wọ́n máa ń nà sí gbogbo èèyàn, ni wọ́n nà sí gbogbo ayé. Wàlá yẹlẹkọ̀ bàbá yìí ò wá bá pàdé lọ́dọ̀ àwọn èèyàn síwàlẹ̀ ìjẹ́ àáfì hajaran al-ijihaf naksul ajri, ẹ̀san tó yẹ ká san ni ká má san án. Ẹni bàbá yìí ń bá pàdé lọ́dọ̀ àwọn èèyàn, wọ́n ń fẹ́ dáadáa fún wa, wọ́n nífẹ̀ẹ́ oore fún wa, wọ́n nífẹ̀ẹ́ gíga fún wa, wọ́n nífẹ̀ẹ́ títóbi fún wa, Wọ́n nífẹ̀ẹ́ wa níbi ẹ̀sìn wa, níbi ìbáàdà wa, káfílẹ̀ rojú rere Ọlọ́run. Allahu Akbar. Afáwa yìí, wọ́n ní Kútọ́nù ẹ̀ làwọn ti wá, Kífúlì Bádárù àbí nǹkan ń rí ká dáadáa pé Yorùbá yín mẹ́rin yàtọ̀ sí tiwa. Wọ́n ní, "I don't know the Quran, but Mudiru Markaz is truth man." Wàláì, bó ti rí nu. La yajhaduka fi dhalika illa al-jahid wàlá yunkiruka ala dhalika illa al-munkir. Ìtẹ́ sọ ìtí àfáà tó wá láti Kútọ́nù yìí sọ yìí, ẹnìkan ò ní takò yín lérí ọ̀rọ̀ tẹ́ sọ yìí àfi múnkìrì. Habibul Malayi, bàbá tí ò fowó rà fẹ́, tí gbogbo ayé sì ń fẹ́ràn rẹ̀, ìwà ní ìlà òdodo mọ́lẹ̀. Gbogbo ohun tí bàbá bá ń ṣe láyé àti gbogbo ohun tí bá ń jáde lọ́rọ̀ lẹ́nu wọn, wọ́n mú ní mu ìbádà ní ìbádà, ìmú ìbádà ni wọ́n mú. Gbogbo ohun tí wọ́n ń ṣe, gbogbo ohun tí wọ́n ń sọ lọ́rọ̀, gbogbo ohun tí wọ́n ń wù níwà, bàbá fi ń ṣe ìbádà ni, ìbádà ni. Ó yàtọ̀ sí wọ́ọ̀. Popularity lọ́ fi ń wá, ó yàtọ̀ sí wọ̀ tó yẹ pé gbogbo tí wọ́n ń ṣe ìtọ́ kìbọnú tó jẹ ńlọ ń wá, kò jọra wọn, kò jọra wọn, a lè gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Kẹrìmá yẹmúlà ulibuli dáana khairan wàlá yẹlikọ́ siwali ìjì àfi ajiran bìmírọ̀ sẹ́yìn yẹ̀sùkúlẹ̀ àrídọ̀ṣà kan fayokoriju min sàrọ̀ alẹ́ka àsìbì tìbúra. Bàbá mi dé o máa ká sí ó mú ọkọ báyìí, wọ́n máa fi wú ilẹ̀ nínú lẹ́lẹ̀ tí wọ́n ń wù ní pẹ́, tí wọ́n ń ná ogun ara wọn sí, tí wọ́n ń ná wàhálà ara wọn sí, tí wọ́n fi ń wú ilẹ̀, wọ́n máa wá mú lẹ̀kẹsẹ̀gì jáde kó máa jẹ́ wúlò fún gbogbo ayé. Sọmọ pété tiẹ̀ bá dàrú àbí tí ọ̀ nílà ká ètò tẹ̀sùn wọn, ọmọ wo ìyẹn ọkọ wo náà mú ilẹ̀ wo ni wọ́n wú, torí pé gbogbo ọ̀rọ̀ lọ́dọ̀ tiẹ̀ láyé sótiẹ́ àfi ká gbé lérí sọ́ọ̀ìrí kí gbogbo nǹkan ṣàjẹ́ àkíkí. Ìpè ìsàràdínà isti'mal al-kalima anna sa'amilaha ala waji'ihi al-hakiki aw ala waji'ihi al-hakiki lọ́dọ̀ tiẹ̀ ọ̀lẹ́ wo Kùránì látòkè délẹ̀. Majaz àbá Mudirul Markaz, wọ́n wọnú àwọn tíra, àwọn ummahatul kutub, wọ́n wọnú rẹ̀ lọ, wọ́n wọnú àwọn tíra ńláńlá lọ, láwọn tíra tó jìnnà tó jìnnà sí wọ, wọ́n wàá mú tíbòrò jáde lẹ́kẹsẹ̀gì ni ìmọ̀ ní kó máa wúlò fàyè. Ìsá arọ́fà tọ̀rí kọ́lé ha kọ̀ọ̀kan omi. Ẹ̀yin alákatakítí, ẹ̀yin aláìgbọ́rọ̀, ẹ̀yin mọ̀dàrú, ẹ̀yin dàrúdàpọ̀, ẹ̀yin sálàfí. Ìsà arọ́fà tọ̀rí kọ́lé ha kọ̀ọ̀kan omi. Ọ̀nà òye yín tẹ́ bá mọ̀nà tọ́ ni, tẹ́ bá mọ̀nà òdodo. Lámà takọrù lahu Amalan wa qadran. Ẹ ní fojú kéré iṣẹ́ tí bàbá yẹn ń ṣe, ẹ sì ní fojú kéré bí bàbá náà ti tó. Mudirul Markaz, la akadu ajid, la akadu ara, la akadu alikọ lahu mathilan. Ìfẹ́ rí àpèjúwe bàbá yẹn, ìfẹ́ rí. Bàbá ń sọ fún mi lánàá wípé ọ logo rẹ ni. Ọ̀rẹ́ mi kan bẹ, ìmáàmù gbagba Àṣẹ́wò Idris, ọlọ́kùnrin máa ń sàlékún dáadáa fún wọn. Wọ́n ní ẹ̀rín mi àwọn máa láìkì ẹ̀ tí máa ṣe láìpẹ́ lọ́wọ́. Wọ́n ní inú àwọn máa dùn tí máa rẹ́rìn wọ́n ní. Bàbá ń sọ fún mi lánàá pé ọ logo rẹ ni. À mo ò gbé e logo, èmi ó logo wájú tiyín, kọ́dà ìmú dání, ìmú lè kó, ìmú dání lè kọ́dà ìmú ìgò, ìmú dání lè kó. Wọ́n ní ah, jẹ́ tó wá lógo láàárọ̀ yìí kí bàbá tó rí. Ah, bàbá, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, albarikola na Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀mí yóò gùn fún wa o, ẹ̀mí yóò gùn dáadáa. Ah, ẹ̀mí yóò gùn dáadáa pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àláfíà ara. Ọba mi yóò fẹsẹ̀ yín lélẹ̀. Ọba mi yóò gbé yín borí gbogbo àwọn ọ̀tá yín. Gbogbo ohun tó wá kù tẹ́ lò láyé pátápátá, bàbá, ìdùnnú lẹ́ fi lò ó pẹ̀lú ògo lọ́dọ̀ lọ. Ah, gbogbo ohun tó kù tẹ́ lò láyé pátápátá. Al-Imam Abdulkabir Ahmad Baba, ah, ayakunla, àwọn èèyàn wa ni àwọn ọmọ bàbá alágége nu tinú tọkàn, àwọn ọmọ bàbá alágége nu, Imam Abubakar Ahmad Baba, Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú pẹ̀lú ògo Ọlọ́run. Ah, inú bàbá dùn lánàá gan o, wàláhì inú bàbá dùn lánàá. Àlùbáríkà dùnú náà ni mo fi béèrè lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo wa pátápátá tá a jẹ́ olólùfẹ́ tọlọ́run tànábì lára bàbá, gbogbo ń tá fi lo ayé wa ní fìbànújẹ́ lò, insha Allah al-karim. Gbogbo ń tá fi lo ayé, Ọlọ́run níjà fìbànújẹ́ lò pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa gbé iṣẹ́ láńlá kan kọ́ mi lọ́rùn, amalan sa'aban, wọ́n gbé kọ́ mi lọ́rùn. Mo fàlùbáríkà àwọn mo fi béèrè lọ́dọ̀ Ọlọ́run àti àlùbáríkà gbogbo àwa tá a jó lólùfẹ́ pátápátá, mo fi béèrè lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run má ṣàṣiṣẹ́ náà ní rọrùn fún wa. Ọlọ́run má ṣàṣiṣẹ́ rọrùn fún wa. Àfáà Abdul Fatai, ànábì ló nígbà kọ́dà àná gbogbo ọwọ́ yín náà ní rí látàná náà pẹ̀lú ògo Ọlọ́run. Ìdùnnú tí yín náà ní dìbànújẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlákàs, ẹ̀sìn gan, ẹ̀kú àdótì, Ọlọ́run bá wa dótì yín pẹ̀lú ògo Ọlọ́run. Ah, Semiu Sola White, I begin to love you, Sheikh Manfaluti, for two reasons. Now, you are blessed with knowledge. Secondly, you love Baba Lagege. This make me follow you. Ẹsẹ̀ Ọlọ́run ní yóò bàjẹ́ fún yín. Jazakumullahu kullal khair. Bí eré èèyàn ò bá burú, tí eré èèyàn tí ò bá burú, kí ló lè má mú ọ nífẹ̀ẹ́ Baba Lágége? Gbogbo tí jẹ́ ìwà téèyàn máa fẹ́, gbogbo ìwà téèyàn fi fẹ́ràn èèyàn láyé ìlọlọ́run fún bàbá náà. Gbogbo ìwà téèyàn máa fi fẹ́ràn èèyàn ìlọlọ́run fún wọn. Wọn ò ní kí ta bí tí wù kó ma.
Wọn à ní rí tẹnìkan tó fẹ́ bàjẹ́ kán ní kápá àti túnṣe, bàbá ò ná gbogbo nǹkan ní sí ni. Bàbá rẹ ni ó fẹ́ ṣubú, wọn ò gbé dìde. Tábà rẹ ni ó fẹ́ sọnù, wọn ò tọ́ sọ́nà. Kéde kan bàbá ah, má jẹ́ ń tán ọ́, bàbá ló dùn súnmọ́ jù o. Àwọn ni wọ́n dùn súnmọ́ jù o. Àmín o, àmín o. Sheikh Zakaria Ilala, ah, bàbá wa ayakumullah, wọ́n ní amalan yasira. Àmín, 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 àmín. Ọlọ́run kó bá sàwọlá àlùbáríkà yìí náà, kọ́lọ́run kó yà sára rẹ̀. Ah, ẹ ṣeun gan, mo dúpẹ́. Ẹ ṣeun gan o, aláì, ẹ ṣeun gan. So kí ló ní fẹ́ràn bàbá yẹn fún? Yóò ti gbogbo ayé ti wá mọ̀ yìí pé àìnífẹ̀ẹ́ bàbá àwọn àti ìkórìíra bàbá àwọn tó kórìíra wọn. So tiẹ̀ báyìí nísìn, wọ́n ti mọ̀ yìí pé hunaka shehun akhar, gẹ́gẹ́ bí wèrè tó comment yìí, Dàmọ́lá Sọ̀lá, irọ́ ló ń pa jọ. Ẹ ti understand irọ́ àwọn tá à ń sọnù Dàmọ́lá Sọ̀lá yìí gẹ́gẹ́ bí irú wọn báwọn. Ẹ wo gbogbo àwọn tá a máa drag mọ̀déwò láyé, gbogbo àwọn tí wọ́n máa bú wọn, pàápàá jùlọ eléri ibú ọmọ òfò yẹlìmọ̀ yín yẹn. Ẹ wo bí sẹ́ máa bú mọ̀déwò tó. Ẹ sọjọ́ kan tí mọ̀déwò borí, ẹ wá lọ lè mú fídíò ẹ̀yọ̀ kan wá tí mọ̀déwò mẹ́kàsì ṣe tí wọ́n wá bú ẹnìkan bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́rí yín ò pé tẹ́ ẹ̀ máa dá wà sí, ẹ̀yin tẹ́ ẹ̀ máa tí wọ́n ń pè ń dá wà. Ẹ ṣeun jẹ́ Malam Yusuf Muhammad Lawal, ẹ ṣeun. Wọ́n ti bá ń fún ẹ báyìí, àwọn wọ́n ti ń fún un lésì, wọ́n ti ń fún un sáìsì ẹ̀. Dàmọ́lá wo ọjẹ́ sọ ara rẹ, ọlátọ̀ lọ dàpọ̀ mọ́ nǹkan mọ́ padà dàpọ̀ mọ́ nǹkan mi. Má jẹ́ ń tọ́ sọ ibọ́ ṣe rí mi láàárọ̀ yìí, à burúkú àṣẹ ń bẹ lára mi tí mo gba mọ́dàdù ẹ̀ lọ́dọ̀ àwọn àgbàlagbà. Tí n bá fi ẹnu òdì sọ̀rọ̀ sí ọ láàárọ̀ yìí, bọ́ ti bá yí tó fi lu ayé rẹ tán nù. Dey play. Aláàkúà. Ẹsìn òjì bá kí àmì Ọlọ́run. Bàbá tó sọ̀rọ̀ tá Amẹ́ríkà gbọ́ gbólóhùn tí yín dé. Ẹ̀yin wèrè lásán. Bó lẹ́nu tí yín dé. Ẹ̀yin wèrè. Ọlọ́run ò ní dààmú wa. So pẹ̀lú ògo Ọlọ́run, bí ó ṣe máa fún tàárọ̀ yìí ni pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. So mo appreciate lọ́wọ́ gbogbo iye wa pátápátá tá a fi ẹ̀mí tá a fi tẹ̀lé wa fànà àti gbogbo àwọn tí wọ́n ṣàdúà. Ọlọ́run kó má sábà ń dúpẹ́ fún yín o, kó wọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ohun tí kálukú wa ń béèrè lóore, Ọlọ́run má ṣà dá lé wa lọ́wọ́. Èyí tọ́ba mi ti ṣe fún wa, Ọlọ́run ní gbà kú lọ́wọ́ wa. Ìdùnnú wa, Ọlọ́run ní jó dìbànújẹ́. Àníṣe àlùbáríkà bínú bàbá ṣe dùn lánàá, mo fa àlùbáríkà náà mo fi bẹ lọ́hùn. Mo fa àlùbáríkà náà mo fi bẹ lọ́hùn. Alimam, Chief Imam Abdulkabir Ọlá Ìyá Suleiman, bàbá wa Chief Imam gbàyè, Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú. Àlùbáríkà bínú bàbá wa ti dùn lánàá, mo fi bẹ lọ́hùn. Gbogbo òye wa pátápátá tá a nífẹ̀ẹ́ Ọlọ́run, tá a nífẹ̀ẹ́ ànábì lára Maulana Mudir Markaz, ìdùnnú la fi lu ayé wa, ní fìbànújẹ́ lò. Àlùbáríkà lànà Muhammad lọ́dọ̀ lọ, àní fìbànújẹ́ lò. Hussein Dúródọlá, ẹ̀sìn, jazakumullahu khairan. Maja Abdulrasheed, àwọn èèyàn wa níṣẹ́ bínú yẹn rí kọlu yín gbé lánàá, ó rẹ̀ mí gan. Ẹ má bínú, ẹ dákun torí tọ́lọ́, ẹ má bínú, ẹ dákun. Malamu Yusuf Muhammad Lawal, ẹ̀sìn, amina. Àfàwà Mustapha Tajudeen Fẹ́mi, ẹ̀sìn gan, jazakumullahu khairan, Ọlọ́run bá dúpẹ́ fẹ́yìn náà o. Àfàwà Suleiman Ìsọ̀lá White, ẹ̀sìn, Ọlọ́run dúró tì yín, kò ní fi yín lẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ààrẹ ọmọ ààrẹ, amina, Ọlọ́run ó gbà. Abu Najiba, jazakumullahu kullal khair. Àwọn olólùfẹ́ nìyí, Ọlọ́run ní fi yín lẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Alibarikọ́lá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Olúwa sínú ayọ̀ mi pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo tọ́lọ́run sí fún yín lọ́nà, Ọlọ́run ní jó tì. Ọ̀rẹ́ mi Ìbíkúnlé Mahmood, ọ̀nsẹ̀mí, wàláì wàláì, ọ̀nsẹ̀mí, wàláì tàláì, Ọlọ́run ní jọ parẹ́. Ọkọ̀ ọba àdó ọba, Ọlọ́run ní jó sá ọ lẹ́sẹ̀. Alibarikọ́lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àfàwà Mustapha Tajudeen Fẹ́mi, I'm so happy when I saw you yesterday with Baba Lagege. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹ inú yóò máa dùn ni, inú yóò ní bàjẹ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Àfàwà Ibrahim Ilyas, uhibbu mudir al-markaz bisababi uslubihi fil idara. Allahu akbar. Ẹ báyìí, usnu mudarat, usnu mudarat, ọ̀dọ̀ mudiru lẹ́yìn tí bá ṣe ti yé, uslubu dáwà tó dáa, ọ̀dọ̀ mudiru lẹ́yìn tí bá so ti yé, usnu muamala, ọ̀dọ̀ mudiru lẹ́yìn tí bá. Ẹ ṣeun gan, mọ̀lá azọ̀tún kọ́ yìí mà, ẹ ṣeun gan. Àfàwà bákí àmì Ọlọ́run, wàláhì àmì Ọlọ́run ni bàbá Lágége. Ẹ ṣeun gan. Àfàwà bákí àmì Ọlọ́run, ó ní wàláhì àmì Ọlọ́run ni bàbá Lágége. Jazakumullahu kullal khair. Alábẹ́rẹ́ nù rẹ̀ ha, àwọn èèyàn wa ní àwọn tí wọ́n ń tẹ̀lé wa tójú tẹ̀yìn, Ọlọ́run ní fi yín lẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Alibarikọ́lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Babalọ́lá Bọ́lá Dex Fatai, alhamdulillah, I make the list of Babalagege lover. Jazakumullahu khairan. Àfàwà Mustapha Tajudeen, aha. Àfàwà Bákí àmì Ọlọ́run confam tó. Àwọn àfàwà láti Kútọ́nù yìí, Kúfúlì, Kífúlì, Kífúlì Bádàrú, Bádàrú, ẹ̀sìn Ọlọ́run bá dúpẹ́ fún yín o. Alibarikọ́lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọlá haula wala quwwata illa billahi al-aliyyil azim. Àfàwà Babalọlá Bades Bọ́lá Dex Fatai, wọ́n ní wàláhì ọjọ́ tí mo ti bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ Babalágége ni ayé mi ti bẹ̀rẹ̀ sí ní dára. Pẹ̀lú ògo Ọlọ́run, ayé yóò máa dà ní, yóò máa dà lọ ni. Pẹ̀lú ògo Ọlọ́run, ayé yóò máa dà lọ ni, kò ní bàjẹ́. Alhaji wa Abdulhakeem Adébáyọ̀, you are very very correct, my sheikh, more blessing. Ẹ̀sìn ọ̀gá, Ọlọ́run bá dó tì yín. Jazakumullahu kullal khair. Afáwa Karimu Rahimi, love you so much, baba. I love you too, I love you too. Èmi náà nífẹ̀ẹ́ yín gan wàláì. Tẹ́mi Akorede, the smile on baba face when you are talking in Arabia, Marcus is the best. Ẹ ṣeun gan o, jazakumullahu khairan. Ọlọ́run ò ní fi yín lẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ah, ustaz, ẹ wò ó, comment ti pọ̀ o. Ustaz Abdulmumin Anafi, ẹ ṣeun gan. Rabbana lil mudir al-baqa, amina amina. Ẹ ṣeun gan, jazakumullahu khairan. Ọlọ́run bá dúpẹ́ fún yín. So ibi tá a fẹ́ dúró sí ní tá a ti fẹ́ dá dúró láàárọ̀ yìí ni ìyá yẹn láti fẹ́ dá dúró láàárọ̀ yìí. Allahu Galib, ìkànnì àwọn àbálágége ló tún pè mí yìí. Ìkan gbòógì nínú àwọn bàbá Lágége ló tún pè mí yìí, Allahu Galib.
Látẹnu Mọ̀lánà, wọ́n ní ká máa sọ pé fọ̀dí láti Sheikh Abdulhakeem Mọ́nfàlúdí mọ̀kọ́ mọ́tò làrírí.
Ee o.
Ó ti di símù lọ́wọ́ kan báwọn.
Tó pé bàbá ti sọ ló kọ, wọ́n ti sọ ló kọ fúnra wọn, màkọ̀mọ́tò lè má fi ti.
Mọ̀kọ́ mọ́tò lè mọ́ bá lójú tó bá wù ẹ́ gbà bẹ́ẹ̀, tó bá wù ẹ́ wọ́n gbà bẹ́ẹ̀ padà.
Ẹsẹ̀ ẹsẹ̀ ògì, Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Ìtẹ́yìn náà ṣe máa jò bàbá ẹ̀ tó bá rẹ̀ rẹ̀ bàbá rẹ̀ náà jáde.
Àyà ayakumullah àyà.
Ẹ̀yin lẹ jẹ́ kọ́ ẹ̀yin kọ́rọ̀ jáde o.
Ẹ bá ṣàdúrà fún gbogbo tó mo wà ń láìfù báyìí ni, ẹ bá ṣàdúrà fún gbogbo àwọn olólùfẹ́ bàbá. Ẹ dákun, ẹ bá ṣàdúrà fún wọn.
Àyà àkùnmùlàgọ́, gbogbo àwọn olólùfẹ́ bàbá wa. Wàhálà tiẹ̀ nìyẹn. Àmọ́ tá a bá ti rí pé onífẹ̀ẹ́ Mọ̀wòlánà, àwa náà gbà pẹ́ látòkè kalẹ̀.
Ẹ dákun, ẹ àfàbùrọ̀ṣídì gbangba gbangba, ẹ dákun, ẹ má pe nọ́mbà tẹ́ ń pè yẹn mọ́. Eri fóònù yẹn gẹ́gẹ́ la ti ń ṣe live program. Wọ́n ń da mo ti kọ́ tiẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ó yẹ kán ti understand.
Allahu Akbar. So gbogbo àwa tí a wà lórí live náà, ẹ jẹ́ kí a ṣe bísímìlá ìtàlẹ̀ yìí láàfin fún bàbá wa Maulana Mudiru Markaz. Àlékún àlàáfíà tó dáa, Ọlọ́run dákun má sábà wa ṣe fún bàbá. Àlékún àlàáfíà.
Nọ́mbà tí àfàbùrọ̀ṣídì gbangba, nọ́mbà tẹ́ ń pè sí yẹn, fóònù tá a fi ń ṣe live gangan, ẹ òun ní da live yẹn rú náà. Bí ṣe ń kọ́ tiẹ̀ yẹn, ó yẹ kẹ́ ẹ ti mọ̀, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ bí ṣe ń kọ́ tiẹ̀ yẹn. Ẹ̀sìn gan, Ọlọ́run bá dúpẹ́ fún gbogbo yóò wọlé àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo tí kálukú wa ń béèrè lóore, Ọlọ́run má ṣá dàlẹ́ wa lọ́wọ́, kó má jà sàṣetì láyé wa, kó wọlé Al-Qur'an al-Azim, ọlá bisimilahi rahman rahim. Allahumma ya man azhara al-jamila wa satara al-qabiha. Ẹni ó bá fẹ́ pè wọlé, ẹni tó bá lè pè sí WhatsApp, tó bá lè pè WhatsApp, so tiẹ̀ báyìí nìsín nìkan lẹ lè pè sí. Tẹ́ bá pè MTN mi, yóò da programu tí ń ṣe, yóò dàrú. Bọ̀ tẹ́ bá pè sí WhatsApp, àfi tó bá tún mọ, tó bá tún ní Airtel number mi lọ́wọ́ ló kù. So àmọ́ tó bá pè sí eré MTN mi àbí Glo mi, yóò da programu rú, torí eré fóònù yẹn gẹ́gẹ́ la fi ń ṣe program. So Ọlọ́run kó wọlá àánú rẹ̀, kó wọlá àjọ kan rẹ̀, kó wọlá àgbéga rẹ̀. Àbá Rasheed wọ́n ní sọ́ọ́rì sheikh, ẹ̀sìn ògẹ̀ ìfẹ́ rẹ̀ ni Ọlọ́run ní fi yín lẹ̀, yóò wọlá àánú rẹ̀. Gbogbo tí kálukú wa ń béèrè lóore, Ọlọ́run má ṣá dàlẹ́ wa lọ́wọ́. Gbogbo tá à ń béèrè láàánú, Ọlọ́run kò ṣe fún wa o. Kó ọlá àfẹ́ tọlọ́run, ìfẹ́ tà nábì tá à ní sí Mọ̀lánà Mudir Markaz, Ọlọ́run má jẹ́ á máa padà sí ibú. Àlùbáríkọ́lá àná Muhammad lọ́dọ̀ lọ. Àwọn èèyàn ti pè ó. Àmì o. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọlọ́run bá ń fi náà balẹ̀, ọlá Mọ̀lánà Sheikh Adam.
Àmì àtẹ̀yìn náà, àmì àtẹ̀yìn náà.
Ọlá Fọdúnlá Sheikh Al-Mudir.
Àmì.
Àbábẹ̀rẹ̀ sí gbangba náà yìí náà mo tún fún yín pé.
Ẹ ṣeun gẹ́.
Àtànágán mo ti ń pè yín pé wọ́n ti sá yín sánmà náà.
Ẹ má bínú, wàláhì, ó rẹra díẹ̀ ni, ẹ má bínú, ẹ má bínú, Ọlọ́run ní.
Inú tí wọ́n máa dùn, inú àwọn ọ̀tá ó sì máa bàjẹ́.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, pẹ̀lú ògo. Ẹ wo àná o, tani ò bá wa dunnú lánàá o? Kò sí ètò ọ̀hún.
Ìdùnnú.
Àmọ́ àwọn tó jẹ́ àwọn ọ̀tá, ìbànújẹ́ lànà jẹ́ fún wa.
Ìbànújẹ́ náà ló máa jẹ́ tó ìfàyà yé torí ojoojúmọ́ láyé kọ́ mọ̀ dùn.
Insha Allah.
Àwọn onírú kí tí wọ́n bàjẹ́.
Insha Allah.
Wọ́n ní àwọn náà máa bàjẹ́ fún
Ẹ ṣeun gẹ, ẹ ṣeun gẹ, jazakumullahu khairan. Àfàwà Abdulkareem Masoud ó ní we are expecting the makoma o, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, àlùbáríkà yín náà ni ńlọlọ́run bá mi ó fi gbé jáde pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Iṣẹ́ ti bẹ̀rẹ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀. So àfàwà Òkèsàdé Ọláyẹmí wọ́n ní which number to call? Ṣe tó bá já sí pé tó bá yẹ pé MTN, WhatsApp lẹ fẹ́ pè sí, tó bá yẹ pé WhatsApp lẹ fẹ́ pè sí, eré MTN mi náà lẹ pè. Kí sì ní MTN mi? 08030472856. WhatsApp lásán lè yí òun o, WhatsApp ní o, WhatsApp lélẹ́yìí òun o. Àmọ́ tó bá yẹ pé ẹ fẹ́ pè direct call, so òun wá ní Airtel. Direct call yẹn wá jẹ́ 07016163440, 07016161440. So direct call nu. Ẹ dákun torí tọlọ́run, MTN yẹn ẹ má pè direct torí tọlọ́run. MTN ẹ má pè direct.
So bóyá tá a bá gba call kan àbí méjì sí, káwá ṣàdúrà, kára ń dọ̀pẹ́ fún tààrọ̀ yìí. Kọ́lọ́n kó wọlé ànábì ọ̀dọ̀ Ọlọ́run. Ìdùnnú wa, Ọlọ́run má sọ di ìbànújẹ́ láéláé. Ayọ̀ wa, Ọlọ́run má jù kóró sí. Àlùbáríkọ̀lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. So ẹni tí tó bá ríbi pè wọlé báwọn. Ṣé Abdulrahuf, ẹ ṣeun gan. Sheikh Abdulhakeem Zarumi, MTN lẹ pè sí òun. Mo sọ fún yín pé MTN yẹn, WhatsApp nìkan lẹ lè pè sí bẹ́ẹ̀. Mo ti sọ yín pé MTN yẹn, WhatsApp lẹ lè pè sí bẹ́ẹ̀. Mo ti wí bẹ́ẹ̀. Tẹ́ bá ti pè sí, tẹ́ bá pè direct, ẹ̀ da program rú. Sẹ́yìn báyìí nísìn, ẹ rí i pé nísìn báyìí nísìn, eré WhatsApp wọ́n pè wá sí báyìí. Salamu alaikum. Ẹ rọra o.
Ẹ sà.
Ṣé dáadáa lẹ́wà o?
Alhamdulilayi brother mi.
Ọlọ́run ò ní dààmú yín pẹ̀lú ògo Ọlọ́run. Now.
Làákàyè ní ìdàrú o.
You say what?
Ẹ kú program.
Adúpẹ́.
Làákàyè ò ní dàrú o.
Àmín, àmín àtẹ̀yìn náà o, àmín.
Ọlọ́run ṣàlékún dáadáa.
Àmín.
Nítorí kò ní bàjẹ́.
Àmín, àmín àtẹ̀yìn náà, àmín.
Bàbá jẹun sọ lọ́wọ́ ọba.
Àmín.
Ẹ kú iṣẹ́ náà.
Àmín, ẹ ṣeun gan.
Mo ń gbádùn yín.
Ẹ ṣeun, ẹ̀yin náà máa gbádùn ara yín. Ẹ ṣeun gan.
Àmín yàrá.
Ẹ ṣeun, jazakumullahu khairan.
Ìdùnnú ló wà jẹ́ sí o.
Naam. Aleykum salaam tó la, ẹ ṣeun gan. Àmín, àmín àtẹ̀yìn náà, àmín, àmín, ẹ ṣeun gan, jazakumullahu khairan. Wa aleykum salaam tó la, ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Aha, bóyá tá a bá tọ́ rẹ́ nìkan sí i, tá a gba call kan sí i fún tàárọ̀ yìí, pààfin fìdùnnú hàn síra wa pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ìdùnnú wa, Ọlọ́run ò ní jẹ́ ó dìbànújẹ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ayọ̀ wa sì ní, Ọlọ́run ò ní sọ ìkorò sí i. Alibarikola la haula wàlá quwwata illa billahi al-aliyyil azim. Bàbá Mudirul Markaz, Ọlọ́run bá ṣàlékún àlàáfíà ara fún wọn o, àlékún fàyàbalẹ̀, Ọlọ́run kó bá wa ṣe fún wọn o. Àlékún ẹ̀mí gígùn, Ọlọ́run kó bá wa ṣe fún wọn o. Àlékún àsìkí, Ọlọ́run kó bá wa ṣe fún wọn o. Àlékún istijaba, Ọlọ́run kó bá wa ṣe fún wọn. Ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la haula wala quwwata illa billahi al-aliyyil azim. Àfàwà Abdullah Ọláríwájú, wọn ní ẹkú ní àná, ẹ ṣeun gan, ẹ ṣeun. Ọlọ́run bàbá ń fi sọ rẹ̀ sọ́yìn náà, àlùbáríkọ ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Asheikh Kumburi Karatu ayakunla, ẹ ṣeun, jazakumullahu kullal khair. Ọlọ́run bá dúpẹ́ fún yín. Alimọ́fà lu ti ọmọ bàbá Lágége àtàtà, ọmọ bàbá Lágége lẹ́yìn náà. Gbogbo ẹni tí bá ti ń nífẹ̀ẹ́ bàbá Lágége tinú tòde, nífẹ̀ẹ́ òótọ́, wàlẹ́ ọmọ bàbá Lágége ni. Àlùbáríkà bàbá náà, Ọlọ́run ní jó kù lára wa. Àfáà Abdullah Ọláríwájú, ẹ ṣeun gan-an. Ẹni you are our pride at Misbahudeen al-Islamic Gama. Ah, ẹ ṣeun gan. Ibi ilé kéwù tí mo ti parí nù, ìdàdíyàn wàthànàwíyàn, Misbahudeen al-Islami Gama. Gbogbo àwọn àfa wa látòkèdélẹ̀, Ọlọ́run má sábà ṣàlékún dáadáa fún wọn, kó bá a san wọn lẹ́san lóore. Bẹ́ẹ̀ láti rí bàbá Hamid lónìí tá a wà ń bẹ̀ yìí, Sheikh Muhibuddin Abdulrahman Suyuti Balógun, Ọlọ́run má jẹ́ àmà nira. Ó fi dérí gbogbo wọn tó kù, bàbá wa Sheikh Abdulrazak Muna Abdulkarim, bàbá yẹn lẹ́ka àwọn nù, bàbá Ọlọ́run ní jẹ́ bàbá padà sí ibú. Bàbá wa Sheikh Lukman Abdulbaki Al-Aqad, ó fi kárí gbogbo àwọn afáwa látòkè délẹ̀. Ọlọ́run bá wa san yín lẹ́san dáadáa, àlùbáríkọ́lá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Náà kílẹ̀ tó ní fún wa, kílẹ̀ tó ní fún wa báyìí?
Àyàkùnmọ́lá.
Amina wa iyyakum. Mo ní kílẹ̀ tó ní fún wa.
Bẹ́ẹ̀ ni, mo gbàgbé lẹ́ẹ̀kan kí n kí bàbá wa àgbà onílé márùn-ún.
Ah, ẹ ṣeun. Bàbá dáadáa nu, aláníyàn rí.
Kíbúlà tiwa nù.
Ee o, aláníyàn rí, bàbá dáadáa.
Wàláì, wàláì.
Aláníyàn rí.
Ó pọ̀ púpọ̀ gan, ó pọ̀. Ó bá wa yọ irú Mọ̀wùlánà Tó pọ̀ nínú gbogbo àwọn ọmọ tí wọ́n bá bí.
Àmín o, àmín o, àmín o, àti kálukú wa náà.
Ọlá kún fáyà kúnnú Ọlọ́run.
Àmín, Àmín o.
Ọlá kún fáyà kúnnú. Kọ́ wá wo ọlá báwa náà ṣe bá a ṣe gbẹ̀fẹ̀ bàbá rù gbogbo ọmọ tiwa táwa náà bá bí.
Àmín.
Kọ́lọ́n kó yọrù Màwùlánà lára gbogbo wọn.
Àmín.
Torí pé èmi nífẹ̀ẹ́ Màwùlánà kọjá bó ṣe yẹ.
Ẹ ṣeun.
Àkọ́bí mi, orúkọ Màwùlánà sì ni mo sọ.
Allahu akbar, Allahu akbar.
So mo fẹ́ kó dàbí Màwùlánà gẹ́gẹ́.
Insha Allah lè.
Wàhálà tí ẹnìyẹn wọ́n bá sọ pé wàhálà wọn fẹ́ kọ́ mọ̀ rẹ. Àwọn gba àwọn tó fẹ́ kó irú wọn.
Èmi o Irú bàbá Àmùdíwò Mọ́kàsí mo tọrọ lọ́mọ, kó má wàá jẹ yọ̀kan, gbogbo wọn yányán ni o kán níbi bàbá Àmùdíwò Mọ́kàsí. Gbogbo wọn yányán nìkan rí bẹ́ẹ̀, kọ́dà tẹ́lẹ̀rí àwọn obìnrin, tẹ́lẹ̀rí àwọn obìnrin.
Mo tún kí ẹni táwa ń bá jó kọ, bàbá mi àgbà àṣekàbìlẹ̀ wá ṣe àtàyè ṣe.
Àsádùn wá ìsí náà nù, ẹkùn àwọn wá sí, ẹkùn àwọn wá sí.
Bẹ́ẹ̀ni, ẹ bá ń kí gbogbo wọn. Sàlámù alaykum.
Aleykum salaam. Ṣé Abdulrauf Isa Kẹ́hìndé adoktor, ẹsẹ̀ oga, Ọlọ́run níjẹ́ máa padà sí. Ẹkú múra náwó, ẹkú múra náwó ọmọ wa àmìíra. Ọlọ́run ó bá wa ṣe, yóò bá mójọ́ dání, yóò sì ṣe ń jọ́ dùnú, yóò wá ṣe bẹ̀ láàyè rẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, kò ní ṣe láàyè nira fún alibarikọ́lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́lá haula wàlà quwwata illa billahi al-aliyyil azim. Afọlábí Bisiriyu Sheriff kìnìún kan, èmi ò rí bọ́ǹkà o. Wọ́n ní, "Sheikh, I sighted you yesterday at family house. More strength to you." Ẹsẹ̀ jazakallahu khaira. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ibi tí a dùn sí ní àárọ̀ yìí ni. Sheikh Sharafuddin òfin ayakunwọlá, ẹsẹ̀ ògá, Ọlọ́run àdúpẹ́ fún yín. Ibi tí a dùn ní àárọ̀ yìí ni, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, a tún máa pàdé. Ìdùnnú wa kò ní dìbànújẹ́ o. Ẹ̀rín wa, Ọlọ́run ní sọ dẹkún fún wa. Alibarikọ́lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo tí wọ́n ń jẹ́ bànújẹ́ nínú ayé wa, Ọlọ́run ó sọ dídùnnú. Gbogbo tí ń jẹ́ ẹkún nínú ayé wa, Ọlọ́run má ṣà sọ di ẹ̀rín fún wa. Kó má wàá sí lẹ́rìn túláàsì kó ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la haula wala quwwata illa billahi al-aliyyil azim. Habib Adeoye, ọmọ Babalágége, I'm very happy, sir. How is family house yesterday? Ah, family house wà òkè gan, ó wà pa gan o, ó wà pa gan o. Fasubhana rabbik. Àfàwà Muhammad Abubakar ayakumullah, ọlọ́wọ́ jàre yìí pé fasubhana rabbik, fasubhana rabbika rabbil izzati amma yasifun, wasalamu alal mursalin, walhamdulillahi rabbil alamin. Àfàwà kò bóyá kàràtú, wọ́n ní ṣe mọ́fà sí ẹ máa bá kí ṣe jákèmálù pẹ̀lú nǹkan Ọlọ́run ó gbọ́. Àwọn gan gbọ́ yín báyìí, wàláhì wọ́n gbọ́ yín torí wọ́n wà pẹ̀lú wa. Ọlọ́run ní fi wálẹ̀ o. Salamu alaykum.